Pẹ̀lú báwọn yẹn ṣe ń pariwo kò sóúnjẹ, kò nǹkan wọn, ebi ń pa aráàlú báyìí. Ẹ jẹ́ mọ̀ nípa àwọn kan tó ń fowó bet, àwọn kan tó ń ta tẹ́tẹ́ betting pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ní òun, orílẹ̀ Nàìjíríà ní òun, nǹkan kan Ivory Coast ní òun, nǹkan kan náà gbà, nǹkan kan náà gbà. Mo ti sọ ṣáájú lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé eré bọ́ọ̀lù kì í ṣe téèyàn máa ń kẹ́mìí sí, kì í ṣe téèyàn máa ń kẹ́mìí sí. Orí boríyè ni eré bọ́ọ̀lù. Kí mo pè orí boríyè ìlérè bọ́ọ̀lù. Ibi téèyàn fọkàn sí ń gbà mí, ọ̀nà lè mọ́ gbàbẹ̀ níbi eré bọ́ọ̀lù wíwò, ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù téèyàn fọkàn sí ń gbà mí, ó lè mọ́ gbàbẹ̀ lọ. Alágbára mọ́ padà dán lórí pápá níbi ìdíje eré bọ́ọ̀lù. Ẹ̀ mọ̀jà tanra wa. Eré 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 ló yẹ ká fi ṣe, kì í ṣe táwa kó gbẹ̀mí wa lé pé àfi sá ìgbà tí ẹgbẹ́ bọ́ọ̀lù mi bá tó nà, àfi sá ìgbà tí ẹgbẹ́ bọ́ọ̀lù mi bá tó fi ẹgbẹ́. Kò yẹ kán ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yàn wípé ẹni tó bá ní ìfúnpá gíga, high blood pressure, kò yẹ kó máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù. Ìkọjá àyè, àìmọ̀wara ẹni, àìmọ̀tọ́kàn òun ni kẹ́ni tó bá ní ìfúnpá gíga kó lọ máa wo eré bọ́ọ̀lù, ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù ẹ̀ ntí ọ̀dà ni. Tàbí kẹ́ni tó bá ní ìfúnpá gíga kó máa bet, kó lọ máa ta betting, kó lọ máa ta tẹ́tẹ́ betting. Ẹni tẹ́tẹ́ gan tó bá ní ìfúnpá gíga kì í ta. Ẹ bá ní ìfúnpá gíga kì í wo eré bọ́ọ̀lù, kì í wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù. Report tá a gbọ́, ìròyìn tá a gbọ́ nípa semi-final tó wáyé láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n gbẹ̀mímì, tí wọ́n kú látàrí pé wọ́n ń wo eré bọ́ọ̀lù yẹn, la gbọ́ pé wọ́n ní ìfúnpá gíga tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti bá wọn kẹ́dùn o, ṣùgbọ́n ó yẹ kí àwọn àgọ́ ọmọ ọmọ tó bá tọ́ àti tó bá yẹ. Ẹni tó bá ní ìfúnpá gíga, bó ló sì lè lọ? Kò yẹ kó lọ wo eré bọ́ọ̀lù kọ̀ọ̀kan tí ẹ̀ yóò dé díẹ̀ rárá, kò yóò dé díẹ̀ rárá. Ẹ ń bá ní ìwọ tó bá ti lọ ṣàyẹ̀wò, tó bá ti lọ ní ìfúnpá gíga, má wo eré bọ́ọ̀lù rárá. Má ṣe kíni, má wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù. Lọ sunrun rẹ jẹ́jẹ́ rẹ, àbí kíni, lọ sunrun rẹ jẹ́jẹ́ rẹ. Eré bọ́ọ̀lù kò sí nínú téèyàn fi máa ń pàrònú rẹ rárá o. Ìdíje eré bọ́ọ̀lù kò sí nínú téèyàn fi máa ń pa ìrònú rẹ, àfi tó bá jẹ́ pé kì í ṣe ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó nífẹ̀ẹ́ sí ni ló ń kópa nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ni ló tún kù, ìyẹn tún ṣeé ṣe díẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá bíi club rẹ tàbí team orílẹ̀-èdè rẹ ló ń kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀, ó wá lọ wò ó, ó dẹ̀ ní high blood pressure tẹ́lẹ̀, ó léwu o. Ó ṣe kí ni? Ó léwu. Ẹni tó bá ní tí ìfúnpá rẹ̀ bá ga kì í wo eré bọ́ọ̀lù. Àbẹ́ tó bá ní ẹ̀jẹ̀ ríru, àìsàn ẹ̀jẹ̀ ríru lára, hypertension, kì í wo eré bọ́ọ̀lù. Ìkọjá àyè gbáà ni. À ń sọ eléyìí kó lè máa jẹ́ bíi gbẹ́rẹ́ pàkọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá nímúrasílẹ̀ láti wo eré bọ́ọ̀lù àṣekágbá AFCON, fẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá AFCON tó máa wáyé lọ́jọ́ Sunday láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Ivory Coast. Ẹ jẹ́ ká mo ti sọ ṣáájú lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé eré bọ́ọ̀lù kì í ṣe téèyàn máa ń kẹ́mìí sí, kì í ṣe téèyàn máa ń kẹ́mìí sí. Orí boríyè ni eré bọ́ọ̀lù. Kí mo pè orí boríyè ìlérè bọ́ọ̀lù. Ibi téèyàn fọkàn sí ń gbà mí, ọ̀nà lè mọ́ gbàbẹ̀ níbi eré bọ́ọ̀lù wíwò, ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù téèyàn fọkàn sí ń gbà mí, ó lè mọ́ gbàbẹ̀ lọ. Alágbára mọ́ padà dán lórí pápá níbi ìdíje eré bọ́ọ̀lù. Ẹ̀ mọ̀jà tanra wa. Eré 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 ló yẹ ká fi ṣe, kì í ṣe táwa kó gbẹ̀mí wa lé pé àfi sá ìgbà tí ẹgbẹ́ bọ́ọ̀lù mi bá tó nà, àfi sá ìgbà tí ẹgbẹ́ bọ́ọ̀lù mi bá tó fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù kejì fìdí ẹ̀rẹ́ mi fẹ̀yìn ẹ̀ jẹ́lẹ̀ rárá, káwá kó gbẹ̀mí wálé. Ẹlòmíì àwọn fi gbogbo dúkìá tó ní pátá, àwọn fi bet lórí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù mi ní òun, ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ ò lè win, ẹ̀ 3-1 náà gbà, nǹkan kan wà náà gbà, 4-4 náà gbà, nǹkan kan gbà. Ẹ́ kí ló dé? Ìkọjá àyè gbà ní, ìkọjá àyè ni. Ṣé pẹ̀lú báwọn yẹn ṣe ń pariwo kò sóúnjẹ, kò nǹkan wọn, ebi ń pa aráàlú báyìí, ẹ jẹ́ mọ̀ nípa àwọn kan tó ń fowó bet, Àwọn kan tó ń fi tó ń ta tẹ́tẹ́ betting pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ní òun, orílẹ̀ Nàìjíríà ní òun, nǹkan kan Ivory Coast ní òun, nǹkan kan náà gbà, nǹkan kan náà gbà, quarter final, first half náà ti nà, second half náà ti nà, nǹkan kan náà gbà, nǹkan kan náà ṣe penalty náà gbà. Àwọn kan tó ń bet lé lórí, wọ́n tó ń bet, wọ́n tún ta tẹ́tẹ́ lé lórí pẹ̀lú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò tó wà tí gbogbo nǹkan gbówó lérí lórí Nàìjíríà yìí. Dó Ọlọ́run ò pín dọ́gba o, ìyẹn sùọ́ o, àníjọra wa lọ o. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ jẹ́ ká mọ ohun tó bá tọ́, ẹ jẹ́ ká mọ ohun tó bá yẹ. Tó o bá lọ gbé ẹ̀mí sí ìfẹsẹ̀wọnsẹ̀ jù, tí ò lérò, tó o fọkàn sí, tó bá lọ padà ṣẹlẹ̀, àkóbá ni fún ìlera rẹ o, àkóbá ni fún ìlera rẹ. Dóná ohun gbogbo ti wà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n náà tọ́lọ́run bá ń sọ ni kéèyàn náà mọ túbọ̀ mọ ṣàkíyèsí. Ẹ̀fúnṣọ́kan afúnṣọ́kan kì í fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ. Afúnṣọ́kan kì í fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ. Àìkọjá àyè gbáà ni, ìkọjá àyè òní ẹni tó wọ́ tó lẹ́jẹ̀ ríru tó wá lọ wéré bọ́ọ̀lù ẹ tó yẹ sùn nù lé rẹ jẹ́jẹ́ rẹ, kó o wá omi tó bá ṣe dáadáa, omi tó ṣe dáadáa, tó lálàáfíà, kó o mọ tánà ọ̀fun, tàbí kó o lọ sùn, tàbí kó o kí ni, kó o lọ sùn instead tó fi wá lọ kọ́kàn tó kọ́kàn ara rẹ̀ òkè nílé bọ́ọ̀lù tàbí nínú ilé rẹ̀ tó bá ti ń wo bọ́ọ̀lù, tí ò lérò padà wá ṣẹlẹ̀ tó wà sákòbá fún ìlera rẹ̀, ó lọ sùn. Bó o sì lè sùn, bóun ò bá kún ọ, gbé eré apanilẹ́rìn, àwọn comedies, gbé comedies sí, máa wo comedy, máa wo comedy. Eré bọ́ọ̀lù ò sínú tí èèyàn fi máa ń pàrònú rẹ́. Ìdíje eré bọ́ọ̀lù, fẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù kò sínú tí èèyàn fi máa ń pàrònú rẹ́ o pàápàá, torí pé ìdí tí ò fi sínú nǹkan tí èèyàn fi máa ń pàrònú rẹ́, tí èèyàn fi máa ń gbérònú kúrò lára, tí èèyàn fi máa ń dára ẹ̀ lára yá, mú ara ẹ̀ lára yá, ó ní wípé ó nífẹ̀ẹ́ sí, ó ní ààyò ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan jù kan lọ. Tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó bá wá nífẹ̀ẹ́ sí yẹn, tí wọ́n ìsáàyò yẹn rẹ, tán bá ti ń fẹ́ máa borí àbí tán bá ti ń gbá bọ́ọ̀lù wọnú àwọn tó nífẹ̀ẹ́ sí yẹn, ó ti aburú ti ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n gbà tí o bá wò ó, tó o bá sí ń bẹ̀, tó o bá sí ń díẹ̀, tó pé ròyìn lọ padà gbọ́, ìwọ̀nba òun ni aburú tí ó padà mú bá ìwọ̀nba ní ọmọ. Nígbà tó o bá kọ́kàn sí, tí ọ̀sọ̀kan rẹ̀ ń bẹ̀, tó sì ń tó wò bó ṣe ń lọ, tó ìwọ̀nba ní aburú rẹ̀ ọmọ, ìwọ̀nba laburú rẹ̀ ọmọ. Ẹ̀rú ẹ̀ ní irú àwọn tí wọ́n gbẹ̀mímì níbi lẹ́yìn fẹ́ quarter final tí wọ́n gbá ní ọjọ́ sí yẹn láàrin ẹgbẹ́ bọ́ọ̀lù orí Nàìjíríà àti Africa, South Africa. Irú kan tó ṣẹlẹ̀ nìyẹn. So kírú ẹ̀ mú bá ṣẹlẹ̀ mọ́ la fi ń sọ eléyìí. Kọ́bí Èdùmàrè kó jọ̀ọ́, kó má fi sọ rẹ̀ sọ gbogbo wa, kó má dáàbò rẹ̀ bò wá. Aburú kéré ni, kó má jẹ́ kó ṣẹlẹ̀ sí o. Àwọn tó ṣẹlẹ̀ sí, kọ́bí Èdùmàrè kó bá ní rọ ẹbí, ará, ọ̀rẹ́, ìyàwó, ọmọ, ojúlùmọ̀ wọn, kó bá ní rọ wọn lójú, kó bá ní bùtútù sí wọn lọ́kàn, kó bá ní fi ìdùnnú àìlópin, kó bá ní fi rọ́pò ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí wọn. Ìyẹn bẹ́ẹ̀ dẹ́.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà yá angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media, níbikíbi.
Ìròyìn wa ń jáde wípé àwọn ọmọ orílẹ̀-èdè South Africa, pé wọ́n ń dúnkokò mọ́ gólì wa orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Stanley Nwabali àbíkílẹ̀ Stanley sá, pé wọ́n dúnkokò mọ́ wípé pé wọ́n bí dá kó padà sí orílẹ̀-èdè South Africa, torí pé Stanley yẹn, ó ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tó wà ń bẹ̀ Tó ń gbá bọ́ọ̀lù fún lórílẹ̀‐èdè South Africa. So wípé wọ́n á dúnkòkò mọ́ wípé tó bá lè padà, tó bá lè láyà láti padà wá sórílẹ̀‐èdè South Africa yẹn, wípé àwọn ó di pẹ̀lú ẹ̀, pé tó ṣe fáwọn lásìkò semi final yẹn wípé kò dáa, báwọn ò fẹ́ bẹ́ẹ̀. Oríṣi threatening ni ó ń wáyé, ṣùgbọ́n oríṣiríṣi àwọn náà ni wọ́n ti ń dá wọn lóhùn. Eré bọ́ọ̀lù ìwẹsẹ̀wọnsẹ̀, eré bọ́ọ̀lù ò le tó báyẹn, àti pé báwọn kan náà ti ń nà bọ̀ ẹ́, báwọn kan náà ni àwọn náà ti ń fìdí wọn rẹmi bọ̀ láti bẹ̀rẹ̀ máa competition yìí títí tó fi dé semi final yẹn. Ká máa dúpẹ́ báwọn kan ni wọn ò wọ semi final, àwọn tó wá wọ semi final, wọ́n tó fẹ́ máa ṣe bí àkébáyá pé Ọlọ́run fẹ́ràn wọn. Eré ìdíje eré bọ́ọ̀lù kò rí bá ṣe ń sọ yẹn. Mi sì nígbàgbọ́ wípé àwọn aláṣẹ orílẹ̀ Nàìjíríà àti àwọn aláṣẹ ikọ̀ Super Eagles, wọn ó ṣe ìgbésẹ̀ lórí threatening tí wọ́n ní àwọn ikọ̀ Super Eagles tí wọ́n ní wọ́n ń gbà yìí. Mọ̀ pé àwọn ìgbìmọ̀ àwọn aláṣẹ wọn ó ṣe ìwádìí lórí rẹ̀ dáadáa, wọ́n sì gbé ìgbésẹ̀ tó bá tọ́ àti ìgbésẹ̀ tó bá yẹ. Àdúpẹ́, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Gbogbo ẹ lólùfẹ́ gbogbo yín náà la kí o. Ẹ kú àtẹ̀lé wa, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ọbẹ̀ Èdùmàrè kò ní jẹ́ ká jọra wa lójú. A ti sọ fún yín pé ẹ̀kọ̀ọ̀kan báyìí náà ni ẹ mọ̀ rí wa wò ní wọ́nà wọn báyìí, tá mọ̀ tẹ́ mọ̀ rójú mi, tẹ́mi náà mọ̀ rójú yín, ẹ̀kọ̀ọ̀kan báyìí ni. Ẹ wá jẹ́ ká ṣeré. Kí ni ẹ̀yin rò gẹ́gẹ́ bí ohun tí ìdíje àṣekágbá yẹn tó máa bá dé? Ẹ jẹ́ ká ẹ fi ẹ predict, yes, ẹ jẹ́ kí n sọ báyẹn, ẹ predict, ẹ fi ránṣẹ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ẹ jẹ́ kó máa bá dé. Ṣé 1-1 ní, ṣé 2-2 ní, ṣé 3-1 ní, ṣé 4-1 ní, ṣé 5-1 ní, ṣé three, ṣé 9-1 ní, ṣé 1-0 ní, kí ló máa bá dé? Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ẹ̀bùn wà fún ẹni tí ó bá gbà á, ẹni tó bá fi àtẹ̀jíṣẹ́ ìdáhùn rẹ̀ ránṣẹ́ kó tó di aago 1 ọ̀sán ọjọ́ Sunday, ọjọ́ 11 oṣù kejì. Ẹni tó bá gbà á, òun náà ni yóò gba ẹ̀bùn, yóò gba ẹ̀bùn lágbára Ọlọ́run. Á fún wọn ní ẹ̀bùn pàtàkì. Ẹ predict, ẹ fi ṣọwọ́ sí wa, ẹ fi sí ààyè comment yìí. Ẹ jẹ́ ká mọ ohun tí ẹ̀yin lérò pé ìdíje yẹn máa bá dé. Ọmọọba Ọ̀wádé, mo mọ̀ pé táwọn náà bá ń wò wá, àwọn náà ó fi nǹkan ṣọwọ́, wọ́n fi nǹkan ṣọwọ́ sí àwọn olólùfẹ́ wa tí wọ́n bá gbà á. Ẹ predict, ẹ predict, ẹ predict, ẹ predict nísàlẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ ká mọ tí eré bọ́ọ̀lù yẹn, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó máa bá dé lọ́dọ̀ tìyín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ máa fi ránṣẹ́ o, ẹ máa fi ránṣẹ́, kẹ́dẹ̀ máa bá ní share rẹ̀ kó lè dọ́dọ̀ àwọn míì. Thank you, God bless you. Á tún padà wá láìpẹ́ láì jìnnà lórí ìkànnì yìí.